Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àtúnṣe ni mò ń wá ló máa jẹ́ kí n sọ̀rọ̀ yìí. Èmi ò wá bú èbú ń bí o, torí èèyàn ò gbọ́dọ̀ bú àgbàlagbà. Ọ̀rọ̀ mi máa lọ sí ọ̀dọ̀ bàbá mi, bàbá gbogbo wa, bàbá nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, bàbá wa Pásítọ̀ Daddy G.O. E.A. Adébóyè. Daddy, Kẹ́mi Ọláògùn sá o, torí àwa ò ní rí yín fín àwa yìí ṣe àṣe bẹ́ẹ̀. Ayé àtijọ́ nìyẹn, tá a bá ń bú ẹ̀yin àgbàlagbà, ọmọdé ló ń ṣe wá ń gbà yẹn. But nǹkan tó wà ń bẹ̀ ni pé, daddy, ẹ jọ̀ọ́, ẹ máa ń sọ fún wa wípé ẹ máa ń lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, ẹ máa ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run máa ń bá yín sọ̀rọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ notice, ẹ rí i pé kò sí nínú wa tó nírú opportunity yẹn, torí mi wàá mọ̀ o bí ẹlòmíì tún nírú opportunity yẹn o. But tó bá yẹ pé ẹ pé méjì bíi mẹ́ta nínú tẹ́ nírú opportunity yẹn ní ìlú wa, alákọ̀ọ́kọ́, kò yẹ kí ìlú wa rí báyìí. Ó dà pé ẹ̀yin nìkan lẹ sọ pé nírú opportunity yẹn tẹ́ máa ń rọ́ Ọlọ́run, tẹ́ máa ń bọ́ Ọlọ́run jókòó wọ́n náà wọn. Daddy, ẹ jọ̀ọ́, ọjọ́ tẹ́ bá ti padà lọ, ẹ bá a sọ fún Ọlọ́run pé kó jọ̀ọ́, kó ṣí wa ní làákàyè fún ara wọn ní Nàìjíríà. Nǹkan ń ṣe wá, ẹ bá a sọ fún Ọlọ́run, torí mi rò pé Jésù gan fún ara ẹ̀ gan, mo rò pé ó rọ́ Ọlọ́run one on one, torí Ọlọ́run sọ pé òun láwọn ìránṣẹ́ tó jẹ́ màláíkà tó yẹ pé tóun bá fẹ́ ránṣẹ́ wá sáyé, òun máa rányàn sí ni. But opportunity tẹ́yìn ní, daddy, nǹkan ń ṣẹlẹ̀ níta change lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín bẹ̀ yẹn sà. Nǹkan ń ṣẹlẹ̀ ní ìta change, killings, robbery, ó ti pọ̀ jù níta change ń bẹ̀ yẹn sà. A dẹ̀ rí solution sí látọjọ́ ẹ̀. Ẹ bá wa sọ fọ́lọ́run kó má waste ẹ̀mí àwọn èèyàn mọ́ ní ìta change ń bẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ bá wa sọ fọ́lọ́run, mo ń bẹ̀ yín ni o, bí àìrántí sọ fún Baba God ọ̀ kẹ má kẹ ti gbàgbé. So ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ bá dẹ̀ máa gbọ́ fídíò yìí náà, nǹkan tẹ́ bá fẹ́ kàn sọ fọ́lọ́run, ẹ bá wa máa type ẹ̀ sí abẹ́ under comment, á lè ran fídíò yìí lọ́wọ́. Bàbá Pásítọ̀ Adébóyè, a fẹ́ ràn yín sọ́lọ́run, torí ẹ̀yin lẹ sọ ẹ máa ń rí Ọlọ́run. Opportunity tẹ̀dẹ̀ fi ń rí Ọlọ́run yìí, àwa yìí ò ní. Ọṣẹ yìí làwa ń pòpọ̀ táwa ń bù ẹ̀ ń tiwa. Àwa nǹkan tọ́lọ́run ní sílẹ̀ làwa ń lò, àráyè rọ́ Ọlọ́run. Opportunity tẹ́ ẹ ń rọ́ Ọlọ́run sà, ẹ bá sọ fọ́lọ́run kán bá wá nǹkan ṣe sí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílùú yìí. Àbí daddy, àbẹ́yìn lẹ́ ń fìyà jẹ wá ni? Mo ti rí yín báyìí gbígbà tó pẹ́ ẹ̀yin lẹ́ ń fìyà jẹ wá sà. Tẹ́ ẹ opportunity láti rọ́ Ọlọ́run ẹ̀yin kan ṣoṣo, tẹ́ ẹ̀dẹ̀ wá lè sọ fọ́lọ́run pé ẹ̀dẹ̀ sọ fún Ọlọ́run pé kán jọ̀ọ́, kán bá wa reduce, kán bá wa cancel ìdá mẹ́wàá, kán jẹ́ kí ẹ̀yin pásítọ̀ máa san ìdá mẹ́wàá fún àwa ọmọ ìjọ, kán bá wa change ẹ̀. Ẹ jọ̀ọ́ daddy, ẹ ṣàánú wa, so that tí ẹ̀yin pásítọ̀ náà tẹ́ bá bẹ̀ sí ń dá ṣọ́ọ̀ṣì sílẹ̀, tẹ́ wá ń san ìdá mẹ́wàá fún àwa ará ìlú, ẹ mọ̀ pé àwọn ará ìlú lebi ń pa lọ́wọ́, tẹ́ wá ń san ìdá mẹ́wàá, gbogbo owó tẹ́ bá ti rí ní àwọn yunifásitì yín, àwọn ṣọ́ọ̀ṣì yín yẹn, àbí nǹkan bí ó léèyàn tó ta yín lọ́rẹ, ẹ̀yin náà máa mú gbogbo church member yẹn, máa list orúkọ wọn, ẹ dẹ̀ máa fún gbogbo wọn ní ìdá mẹ́wàá pátápátá. Ẹ mọ̀ pé tí yẹn bá ti ń ṣẹlẹ̀, ara gan á máa yá wa láti máa rówó mọ́tò wá sáwọn irú ilé ìjọsìn bẹ́ẹ̀ yẹn. So ẹ bá wa sọ fọ́lọ́run kó change. Ẹ dẹ̀ bá wa sọ fọ́lọ́run, torí iṣẹ́ tí mo fẹ́ bẹ̀ yín pọ̀ o. Ẹ bá wa sọ fọ́lọ́run tẹ́ bá ti padà dọ́dọ̀ wọn, torí ẹ máa lọ̀dọ̀ Ọlọ́run láìpẹ́ ìbẹ́ ṣe ń lọ lágbára Ọlọ́run. So tẹ́ bá ti lọ, ẹ bá wa sọ fọ́lọ́run pé kán jọ̀ọ́ ooo, ah, ẹ má fọ̀rọ̀ mi ṣe ẹ̀yẹ́ náà, mo serious. Ẹ bá wa sọ fọ́lọ́run Kí wọ́n jọ gbogbo àwọn arúgbó tán kóra wọn jọ sí ìlú Nàìjíríà. Ẹ ti ẹ̀ ní sọ yẹn fọlọ́run náà, torí ọ̀rọ̀ ẹ̀yin ní Tinubu. Ẹ má yẹ kí n ran yín níṣẹ́ yẹn, ẹ má jẹ́ kí n ran yín níṣẹ́ yẹn. Bọ̀ ẹ̀yin náà fún ara yín, bàbá, ẹ mọ nǹkan tí ìlú need. Ẹ bá wa sọ fọlọ́run nǹkan tí ìlú bá need, ẹ bá wa sọ fọlọ́run. Ẹ̀yin lẹ l'opportunity tẹ́ ń rọ́ lọ́hùn. Mi fáìnì kankan jiyàn lórí pé ń rọ́ lọ́hùn, ẹ̀rọ lọ́hùn yẹn, opportunity tẹ́yìn fi ń rọ́ lọ́hùn yẹn, ẹ bá wa fi wá àtúnṣe sí. Kẹ́ẹ̀dẹ̀ sọ fọ́lọ́hun pé ìwé tó send sí wa, bóyá Bible ni, bóyá Quran ni, ẹ bá wa sọ fọ́lọ́hun pé kó fún wa ní the right ìwé olden days tá a ti sọnù, pé a ti ṣe mistake, àwa náà mọ ọmọdé òdẹ ní mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́. Kán jọ kán send ìwé original, torí àwọn ìwé eléyìí tán send yìí, kò sí Ọ̀ṣun State nínú ìlú yẹn o. Bí Ọlọ́run gbàgbé láti send ilé tá a fi ń pìtàn Bethlehem àti Jerusalem, kọ́ yẹ ká máa pìtàn omi àlà, omi àlà Àkúrẹ́, ká pìtàn Ilé Ifẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ gan ò mọ̀ mọ́. Ká pìtàn ìlú Ọ̀yọ́, bí àwọn òjíṣẹ́ wa bó ṣe rìn, bí Jésù ṣe rìn láti ìlú Ọ̀yọ́ tó lọ sí Ìbàdàn, tó lọ visit Olúbàdàn lórí ìlú tó ṣe bákan, àti ẹjọ́ àti Muhammadu náà bó ṣe kúrò lọ́jọ́ta tó wá sí Bódìjà, tó kúrò ní Bódìjà tó lọ sí Ìlọrin, tó kúrò ní Ìlọrin tó wá sákúrẹ́, tó kúrò lákúrẹ́ tó lọ sábẹ́òkúta. Ẹjọ́, ẹ sọ fáwọn Ọlọ́run kó bá a modernize àwọn ìwé yẹn, torí a ti táyà pẹ̀lú gbogbo Bethlehem, Jerusalem, Mecca, mọ̀dílé wọn ń pariwo yìí. Àmọ́ ọbẹ̀ owó la fi ń lọ, wọ́n ń gbowó lọ́wọ́ wa ká tó lọ ni. Ṣé dúdú ṣàwáwáyé ìyá ni? Ṣé nǹkan kan ò gbọ́dọ̀ sí bíbá tí kọ́ jẹ́ ká máa pètàn yẹn kán jọ ìwé, torí àwọn ìwé tó ń sọ yẹn tó jẹ́ outside country book yẹn, ó ń dìjà sílẹ̀ láàrin wa. Báwo lọmọ ìyá méjì àṣẹ máa jà torí ẹ̀sìn? So Daddy Pastor G.O, ẹ jọ̀ọ́, iṣẹ́ tí mo fẹ́ bẹ̀ yín nìyẹn o. So tó bá tún lẹ́nìkan tó tún níṣẹ́ tó tún fẹ́ bẹ̀ Daddy G.O, ṣe fídíò, post ẹ̀, tag mi. Tí bá ti rí pọ̀rọ̀ wà ń bẹ̀, Ọlọ́run màá ṣíà ẹ̀ o. Àní sórí burúkú o, a nídìí help time tá a wà yìí o. Ah, kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ má bínú pé mi ìwọṣọ, ooru ló mú Nàìjíríà o. Mi ìwọṣọ, ẹ rí pé mi ìwọṣọ ní program lẹ́nu ọjọ́ 3. Ooru mú, ooru tó ń mú yìí. Ah, Daddy, ẹ̀dẹ̀ bá sọ fọlọ́run náà kó reduce òjò rọ̀ dáadáa lọ́dún yìí. Kí ló ṣẹlẹ̀? Ẹ tún bá wa sọ yẹn náà, atẹ́gùn ló ń fẹ́, atẹ́gùn ti sílé lọ káàkiri, ṣẹ́ṣẹ̀ náà tún nìyẹn ni. Kò jù bẹ́ẹ̀ lọ. Daddy Pastor ají G.O. Adébóyè, ẹ̀tẹ́ bá ti lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kẹ́ débẹ̀ láyọ̀ o. Ẹ sábà jíṣẹ́ gbogbo nǹkan tẹ́ ní ká tá a ní kẹ́ ẹ sọ ọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ó dàbọ̀ sà.